Àkú ojúmọ́, àkú ojúmọ́, àkú ojúmọ́ mọ́ níbi yòówù kẹ́tì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì àrólé bàbá 1010 TV 2, níbi tá a ti mú ròyìn wá lájà balẹ̀ pẹ̀lú bí nǹkan bá ti ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, lókè òkun, káàkiri orílẹ̀‐èdè àgbáláyé. Mo máa ń lójú tẹ fún òwá, ojú náà ní fún etí tẹ fi ń gbọ́ wa, etí náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ìròyìn fún ti àsìkò yìí, òun náà látúnṣe bẹ́ẹ̀ tá a mú wá sójú ìwòran yín. Orúkọ oníròyìn yín òun náà ni Àyànfẹ́ Elédùmarè. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tí ń bẹ nínú ìròyìn náà báyìí. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ní kò sí rẹpẹtẹ fún ayẹyẹ òmìnira tó ń bọ̀ yìí ló ní mòńkẹ́lẹ́ ó ní ìjọba yóò ṣe é. Ọ̀fọ̀ ńlá ti ṣe gómìnà ìpínlẹ̀ Akwa Ibom báyìí pẹ̀lú bí ìyàwó rẹ̀ bó ṣe ṣe bẹ́ẹ̀ tó fò sánlẹ̀ tó sì kú lójijì. Ṣé bí wọ́n ní orí adé kì í sùn ta, ṣùgbọ́n orí adé eléyìí ó ní ó ti ń sùn lọ́gbà ẹ̀wọ̀n báyìí pẹ̀lú bí ilé-ẹjọ́ májísrèètì ní ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe sọ wípé kí orí adé kan àti àwọn mẹ́rin mìíràn kí wọ́n lọ rèé máa gbafẹ́ lọ́gbà ẹ̀wọ̀n náà ṣáájú kígbẹ́jọ́ wọn kó tó tẹ̀síwájú ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ilé-ẹjọ́ májísrèètì tó fìkàlẹ̀ sí Badagry ní ìpínlẹ̀ Èkó wọn ló ti pàṣẹ kí wọ́n lọ rèé fọkùnrin kan sọ́gbà ẹ̀wọ̀n lórí ẹ̀sùn ìfipábániláṣepọ̀ tí wọ́n fi kàn ọ̀hún. Nínú ìròyìn èyí tó jọ èyí, ilé-ẹjọ́ májísrèètì, ilé-ẹjọ́ tó ń rí sí ìfipábánilòpọ̀ àti àwọn ọ̀ràn mìíràn ní ìpínlẹ̀ Èkó ó ní ó ti dájọ́ ẹ̀wọ̀n ọdún 7 fún arákùnrin kan lórí ẹ̀sùn lílu ọmọ nílòkulò àti ìfipá bọ́mọ láṣepọ̀. Kò dín ní ènìyàn 8 tó ti jáde láyé báyìí látàrí ìkọlùkọgbà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Imo. Ìròyìn ti ilẹ̀ òkèèrè: lórílẹ̀‐èdè Ghana, ọwọ́ ti tẹ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kan èyí tó ti jingiri nínú iṣẹ́ fífi ọmọ ṣòwò ẹrú lórílẹ̀‐èdè náà. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ìròyìn náà lọ́lọ́kan òjọ̀kan báyìí. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ó ní kò sí rẹpẹtẹ fún ayẹyẹ òmìnira ọdún tó ń bọ̀ yìí lóní mòńkẹ́lẹ́ òun sì ní ìjọba àpapọ̀ yóò ṣe é. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí, ìyún George Akume, ó ní ó sọ èyí di mímọ̀ lánàá òde yìí lólùlù ilẹ̀ yìí tí ń ṣe Àbújá, lásìkò tí Akume báwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìgbáradì àti ayẹyẹ fún ọdún òmìnira ẹlẹ́ẹ̀kẹrìnlé ní 60 irú rẹ̀ èyí tí yóò wáyé ní ọjọ́ Ìṣẹ́gun tó ń bọ̀ yìí. Ó ní ó sọ èyí di mímọ̀ wípé ìjọba àpapọ̀ òun ló ti sọ wípé kò sí rẹpẹtẹ báyìí fún ayẹyẹ ọdún ọ̀hún látàrí bí ojú ọjọ́ ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àlàyé ọ̀rọ̀ tí Akume tó sọ síta, ó ní gbogbo wa náà la mọ̀ bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú bí kò ṣe sí ètò ọrọ̀ ajé tó jágara. Ó ní síbẹ̀ ìjọba àpapọ̀ kò sọ wípé òun yóò ṣe ayẹyẹ ọdún náà ní rẹpẹtẹ. Ó ní ṣùgbọ́n bàbá tún yẹ̀ wò, níṣe ni ìjọba tó wà lóde lẹ́ni ló ti ṣe gudugudu méje ohun ti yàyà mẹ́fà ní àsìkò tí wọ́n báyìí tán wà lórí àlééfà. Nínú àwọn àṣeyọrí tó mú tó mẹ́nubà nípa ìjọba tó wà lóde yìí, ó ní àfikún owó àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ, ìyún minimum wage, tí wọ́n ti ṣe àfikún rẹ̀ báyìí. Kò ṣàì mẹ́nubà owó ìrànwọ́ èyí tí wọ́n máa yá àwọn akẹ́kọ̀ọ́, student loan. Bákan náà ló sọ wípé oríṣiríṣi iṣẹ́ ribiribi ní ìjọba tó wà lóde yìí ni ó tún ti gbé ṣe pẹ̀lú bá tún ṣe ṣe ojú irin tó sì tún ṣe ọ̀nà tó yọ kùlùlù. Ó ní gbogbo èyí náà ó yẹ kí á lè yin ìjọba náà ní ọ̀gọ́ ẹnu, bó tilẹ̀ já sí wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀ ó dẹnu kodò. Ó ní síbẹ̀síbẹ̀ ìjọba àpapọ̀ ń gbìyànjú lábẹ́nú, tó sì dóhùn lójú gbangba gbangba wípé láìpẹ́ ọjọ́ yìí níṣe ni ohun gbogbo yóò padà bọ̀ sípò. Ó ní látàrí bí nǹkan ṣe wá rí yìí, ìjọba àpapọ̀ ó ní ó láàánú àwọn mẹ̀kúnnù, tó sì sọ wípé mòńkẹ́lẹ́ ni àwọn yóò ṣe ayẹyẹ òmìnira ẹlẹ́ẹ̀kẹrìnléní 60 irú rẹ̀, 64, tí a ti gba òmìnira lórílẹ̀‐èdè Nàìjíríà. Báyìí wá ni ó sì sọ wípé àlàkalẹ̀ ètò náà ó ní yóò ṣe wáyé. Ó ní lẹ́ni tí ń ṣe ọjọ́ Ẹtì, ọjọ́ 27 inú oṣù tá a wà yìí, níṣe ni àwọn yóò kírun ní Jímọ̀ ní mọ́sáàsì ńlá ti ìlú tí olúlulẹ̀ yìí tó wà ní Àbújá, Tí wọ́n sì ṣe àdúrà sí Ọlọ́run Ọba Allah láti gba àdúrà gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tó bá wá di ọjọ́ 29 inú oṣù tá a wà yìí náà, níṣe ni àwọn yóò lọ sí ilé ìjọsìn gbogbogbò èyí tó wà ní olúùlú ilẹ̀ yìí náà tí ń ṣe Àbújá, nínú èyí tí wọ́n tún ti lọ rè ké sí Jehovah lókè, nínú èyí tí yóò ti gba àdúrà gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tó bá wá di ọjọ́ 1 nínú oṣù kẹwàá, èyí tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun, tí ṣe tó ń ṣe déédéé ọjọ́ àyájọ́ òmìnira nílẹ̀ yìí, níṣe ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò bọ́ síta gbangba tí ó sì bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní gbólóhùn nínú móhùnmáwòrán rẹ̀. Ó ní bákan náà, ó ní wọn yóò tún rin ìrìn ológun ní olúùlú ní Àbújá. Ó tẹ̀síwájú wípé pẹ̀lú gbogbo eléyìí, níṣe ni ìjọba àpapọ̀ ó rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n sì fi ọwọ́ wọnú lórí ìjọba tó wà lóde yìí, pé láìpẹ́ dídùn òní ọsàn yóò so fún gbogbo wa. Ọ̀fọ̀ ńlá ló ti ṣe bẹ́ẹ̀ ṣe gómìnà ìpínlẹ̀ Akwa Ibom báyìí pẹ̀lú bí ìyàwó rẹ̀ bó ṣe ṣe bẹ́ẹ̀ tó fò sánlẹ̀ tó sì kú lójijì. Arábìnrin tó jẹ́ aya gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, èyún Patient Umo Eno, ó ní wọ́n ti kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ti ṣe bẹ́ẹ̀ jáde láyé báyìí. Nínú ọ̀rọ̀ èyí tí kọmíṣánná fún ètò ìròyìn ní ìpínlẹ̀ náà, ìyún Ini Emomogon, tó sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ nínú àtẹ̀jáde náà wípé ìjọba ìpínlẹ̀ Akwa Ibom ó ní ó ti bá mọ̀lẹ́bí àti ará gómìnà ìpínlẹ̀ náà kẹ́dùn lórí ìpapòdà aya rẹ̀ tó jẹ́ olólùfẹ́ rẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tó jáde láyé ní ilé ìwòsàn lánàá òde yìí mọ́júmọ́ ọjọ́ Ẹtì tí ń ṣe ọjọ́ Jímọ̀ Friday. Ó ní àìsàn kékeré báyìí ó ní ó ṣe arábìnrin ìyàwó gómìnà ìpínlẹ̀ Akwa Ibom náà tó sì ṣe bẹ́ẹ̀ tó jáde láyé. Ó ní gómìnà ìpínlẹ̀ ọ̀hún ó ló ti kí gbogbo àwọn ará àti ojúlùmọ̀ tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ ṣe ìtọ́jú aya rẹ̀ tó di olóògbé lásìkò tó wà ní òkè ìpẹ́ tó ń gba ìtọ́jú lọ́wọ́. Wọ́n sì sọ di mímọ̀ wípé láìpẹ́ àwọn yóò tún máa kéde bí ètò ìsìnkú arábìnrin ìyàwó gómìnà náà bí yóò ṣe máa tẹ̀síwájú. Ṣé bí wọ́n sọ wípé orí adé kì í ṣe bẹ́ẹ̀ kó sùn ta, ṣùgbọ́n báyìí níṣe ni orí adé ti ń sun ọgbà ẹ̀wọ̀n báyìí o. Ọba aládé kan pẹ̀lú àwọn mẹ́rin mìíràn ní ìpínlẹ̀ Ọ̀ṣun ó ní wọ́n ti fi ọwọ́ òsì júwe ọgbà ẹ̀wọ̀n fún ní ìpínlẹ̀ náà lórí ẹ̀sùn wípé wọ́n bà èrè oko èyí tí kò dín ní ₦200 million jẹ́ ní ìpínlẹ̀ náà. Ọba Ẹlẹ́gbẹ̀dì ti Ẹ̀gbẹ̀dì, ìyún Ọba Muhyiddin Azeez, àti àwọn mẹ́rin míì ó ní wọ́n ti fọwọ́ sí júwe ọgbà ẹ̀wọ̀n fún wọn báyìí pé kí wọ́n lọ rèé máa gbafẹ́ níbẹ̀ náà ṣáájú kí ètò ìgbẹ́jọ́ wọn kó tún tó tẹ̀síwájú lẹ́yìn tí wọ́n kùnà láti san béèlì èyí tí ilé ẹjọ́ náà tó gbé kalẹ̀ fún wọn. Gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi kan àwọn orí adé yìí àti àwọn mẹ́rin míì, wọ́n sọ di mímọ̀ wípé arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mustapha Waheed ní Ìlọ́ba ó ní ó fi ọ̀rọ̀ náà léde tó sì sọ di mímọ̀ wípé orí adé ọ̀hún, ìyún Ọba Muhyiddin Azeez, òun ló mú àdá, ìbọn àti àwọn mẹ́rin míì tí àwọn náà ní nǹkan ìjà olóró lọ́wọ́ nínú èyí tí wọ́n ti wá ṣe ìkọlù sí àwọn nínú oko àwọn tí wọ́n sì ba èrè oko jẹ́. Nínú ìtàn tuntun sọ di mímọ̀ wípé níṣe ni wọ́n tún dáná sun àwọn dúkìá àwọn ènìyàn náà. Wàyí o, wọ́n gbé wọn lọ sí ilé ẹjọ́ lẹ́yìn tí wọ́n fi páńpẹ́ òfin mú wọn tán ní adájọ́ ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀ṣun tó wà ní ìlú Ẹdẹ, ìyún Kudirat Àkànwó, lọ aṣọ di mímọ̀ wípé pẹ̀lú bóun ṣe yọ̀ǹda béèlì mílíọ̀nù 5 náírà fún wọn wípé kí wọ́n mú wá, àti òṣìṣẹ́ ìjọba tó wà ní ìpele 16 pẹ̀lú àwọn ènìyàn míì tó ní ilẹ̀ tí wọ́n sì kùnà tí wọn kò rí béèlì náà fi sílẹ̀. Ó ní fún ìdí èyí níṣe ni kí wọ́n lọ rèé máa ṣe fàájì wọn ní ọgbà ẹ̀wọ̀n náà ṣáájú kí ìgbẹ́jọ́ wọn kó tún tó ṣe bẹ́ẹ̀ kó tún tó tẹ̀ síwájú. Lára àwọn ènìyàn mẹ́rin míì tí wọ́n kún ọba náà lọ́wọ́ nínú ìwà àìbìkítà tí wọ́n wù, òun náà ni Akibu Abioye, Yisa Afọlábí, Rashidi Ayandiran àti Sarafadeen Abioye. Adájọ́ Kudirat Àkànwá ní kí wọ́n máa gbafẹ́ lọ́gbà ẹ̀wọ̀n náà ṣáájú kí ìgbẹ́jọ́ wọn kó tún tó tẹ̀síwájú ní ọjọ́ 16 inú oṣù kẹwàá ọdún tá a wà yìí. Ilé-ẹjọ́ májísrèètì tó ṣe bẹ́ẹ̀ fìkàlẹ̀ sí Badagry ní ìpínlẹ̀ Èkó ó ní ó ti pàṣẹ kí wọ́n lọ́ọ́ rèé fọkùnrin kan sọ́gbà ẹ̀wọ̀n Lórí ẹ̀sùn ìfipábániláṣepọ̀ tí wọ́n fi kàn án pẹ̀lú ọmọ ọdún 13 kan. Arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Stanley Amos tó jẹ́ ẹni ọdún 28, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ rí ẹ̀wọ̀n he báyìí pẹ̀lú bí adájọ́ àgbà ti ilé-ẹjọ́ májísírèètì èyàn Patrick Adékòmọ̀yà bó ṣe sọ dímọ̀ wípé kí wọ́n lọ́ọ́ fi Stanley sí ọgbà ẹ̀wọ̀n náà ṣáájú kí ìgbẹ́jọ́ rẹ̀ kó tó máa tẹ̀síwájú lórí ẹ̀sùn pé ó fi ipá bá ọmọ ọdún 13 ní àṣepọ̀. Gẹ́gẹ́ bí àlàyé tí ẹni tó jẹ́ agbèfọ́ba eyín Ayọ̀délé Adéọ̀sùn tó ṣe, ó sọ di mímọ̀ wípé Stanley yìí ó ní ó gba ọgbẹ́ ìlúmọ̀kọ́rọ́ yìí tó sì ti fi ní ìbálòpọ̀ pẹ̀lú ọmọ ọdún 13 kan nínú èyí tí àṣírí rẹ̀ tó sì padà tú nígbà tí wọ́n gbé dé iwájú ilé ẹjọ́ májísírèètì ní Bàdágìrì tí wọ́n fi ẹ̀sùn náà kàn án. Ńṣe ni ó ní òun jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan òun yìí. Báyìí ni adájọ́ àgbà náà ó sì wá sọ di mímọ̀ wípé kí wọ́n gbé lọ sí ọgbà ẹ̀wọ̀n tó wà ní Àwáríjìgọ̀ ìyún ní Bàdágìrì, tó sì sọ wípé òun sún ìgbẹ́jọ́ rẹ̀ sí ọjọ́ 25 inú oṣù kọkànlá tá a wà yìí. Gẹ́gẹ́ bí àlàyé tí agbèfọ́ba náà ṣe, ó ní ní ọjọ́ 22 inú oṣù tá ń lò lọ́wọ́ yìí ní nǹkan bí dédé agogo 3 ọ̀sán ní agbègbè Caroline Aradagun ní Badagry, ó ní arákùnrin náà ti ṣe bẹ́ẹ̀ tó ti wu ìwà burúkú tó wù yìí kọ́wọ́ pálábá rẹ̀ kó tó ṣẹ́gi. Báyìí wàá náà sì ni kó máa ń sọ lọ́gbà ẹ̀wọ̀n náà ṣáájú kí ìgbẹ́jọ́ rẹ̀ kó tún tó tẹ̀síwájú nínú ọjọ́ 25 oṣù kọkànlá inú ọdún yìí. Lára ìròyìn tó ṣe bẹ́ẹ̀ farapẹ́ yìí, ó ní bí ilé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ ìfipábánilòpọ̀ àti ọ̀ràn dídá mìíràn ní ìpínlẹ̀ Èkó ó ṣe ju ẹni ọdún 35 kan sẹ́wọ̀n ọdún 7 lórí ẹ̀sùn lílo ọmọ ní ìlòkulò àti fífipá bá ọmọ ní àṣepọ̀. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n sọ di mímọ̀ ní ilé ẹjọ́ ọ̀hún, ọlọ́dẹ ni wọ́n pe arákùnrin ẹni ọdún 35 yìí, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ogechi Ebo. Adájọ́ Rahman Oshodi ó ní ó sọ di mímọ̀ wípé ní ọjọ́ 31 inú oṣù kẹwàá ọdún 2018 ó ní ó ti wu ìwà burúkú yìí léyìí tí wọ́n sì ti gbé lọ sí ilé ẹjọ́ tẹ́lẹ̀ kó tó di wípé wọ́n sún ìgbẹ́jọ́ rẹ̀ wàyí o ní agbègbè tí wọ́n pè ní Consolidated Hallmark Insurance ní Ọbaníkòró, ìpínlẹ̀ Èkó. Ó ní arákùnrin náà ló ti ń ṣiṣẹ́ ọlọ́dẹ nínú èyí tí wọ́n ti sọ di mímọ̀ wípé ó pe ọmọ ọdún 13 kan tó ń kiri kẹrosíìnì ní ojú òpópónà, tó sì mú ọmọ náà wọ ìyẹ̀wù nínú èyí tó ti bá ọmọ náà ṣe ohun tí kò tọ́ àti èyí tí kò yẹ nínú òfin. Lẹ́yìn tí wọ́n ṣe ìwádìí ọ̀rọ̀ tán, níṣe ni wọ́n fi lẹ́yìn tí wọ́n ṣe ìwádìí ọ̀rọ̀ tán láti bí ọdún 2018 tí wọ́n ní ọ̀rọ̀ náà ti wà ní iwájú ilé ẹjọ́ wàyí o, adájọ́ Rahman Oshodi òní ó wá náà dájọ́ ẹ̀wọ̀n ọdún 7 gbáko fún arákùnrin náà pẹ̀lú iṣẹ́ àṣekára ní ìpínlẹ̀ ọ̀hún. Kò dín ní ènìyàn 8 tó ti ṣe bẹ́ẹ̀ jáde láyé báyìí látàrí ìkọlù àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Imo ní agbègbè tí wọ́n pè ní Àwàrà àti Ochia tí ń ṣe ìjọba ìbílẹ̀ Ohaji àti Ẹgbẹ́mà. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ni ó ti wáyé pẹ̀lú bí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan bí wọ́n ṣe ń ṣe ìkọlù kọgbá sí ara wọn. Gẹ́gẹ́ bí àlàyé tí àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn sọ, ṣùgbọ́n tí wọ́n ní ká má fi orúkọ àwọn léde látàrí ètò ààbò tó péye, wọ́n sọ di mímọ̀ wípé àwọn ènìyàn yìí tí wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ó ní wọ́n ń jà sí ọ̀rọ̀ ta ni yóò tún máa gba owó látàrí ilé epo kan tó wà ní agbègbè àwọn méjèèjì, tó sì ní wọ́n máa ń san owó fún àwọn ọmọ onílẹ̀ náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà ló di ìrànyìn tó láàrin àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn méjì nínú ìtàn tó sọ di mímọ̀ wípé ọmọ ẹgbẹ́ òkùnkùn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ òun ló ti ṣe bẹ́ẹ̀ jáde láyé, nígbà tí ènìyàn mẹ́ta míì tó jẹ́ ará ìlú lásán tó náà sì ṣe bẹ́ẹ̀ torí ikú òjijì. Gẹ́gẹ́ bí àlàyé tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo Henry Okoye tó ṣe, ó sọ di mímọ̀ wípé gbogbo nǹkan ni ó ti ń padà bọ̀ sí ipò báyìí pẹ̀lú bí àwọn sì ti lè gbé àwọn agbófinró dìde láti lọ́ọ́ máa bu omi tútù sí ìlú méjèèjì náà, tó sì sọ di mímọ̀ pé lọ́wọ́lọ́wọ́ lásìkò tá a fi ń sọ̀rọ̀ yìí, àlàáfíà ó ti ń padà jọba ní ìpínlẹ̀ ọ̀hún. Ìròyìn ti ilẹ̀ òkèrè. Lórílẹ̀‐èdè Ghana, ọwọ́ ti tẹ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kan tó ti jingiri nínú iṣẹ́ fífi ọmọ ṣòwò ẹrú lórílẹ̀‐èdè náà.
Arábìnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Favour Ngwu, tó jẹ́ ẹni ọdún 28, ó ní ọwọ́ ti bàbá yìí tí wọ́n sì ti fi sí ẹ̀wọ̀n ọdún 8 gbáko ní orílẹ̀-èdè Ghana lórí ẹ̀sùn pé ó ti jingiri nínú kíkó àwọn ọmọ láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí orílẹ̀-èdè Ghana láti lọ́ọ́ máa fi wọ́n ṣe iṣẹ́ aṣẹ́wó. Nínú àlàyé tí àwọn tí wọ́n jẹ́ elétò tán wà ní orílẹ̀-èdè Ghana náà láti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe, wọ́n ní nínú akitiyan àwọn níṣe ni àwọn dóòlà àwọn ọmọdébìnrin mẹ́jọ kan tí wọ́n jìn sọ́fìn ìjínigbé yìí àti ìfi ìlú ọmọ ní ìlòkulò náà nílẹ̀ tí wọ́n ní ọjọ́ orí wọn wà láàrin ọmọ ọdún 15 sí ọmọ ọdún 22 ọ̀hún. Wàyí o, àwọn elétò tó wà ní orílẹ̀-èdè Ghana tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n lu gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn lọ́gọ̀ọ́ ẹnu pẹ̀lú wọ́n ṣe ran àwọn lọ́wọ́ láti fi páńpẹ́ òfin mú Favour Ugwu lórí ẹ̀sùn tí wọ́n fi kàn ọ̀hún, tí ilé-ẹjọ́ tó wà ní orílẹ̀-èdè Ghana tó sì ti sọ wípé kó máa sọ lẹ́wọ̀n fún odidi ọdún 8 gbáko lórí ẹ̀sùn tí wọ́n fi kàn náà. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Ẹni tó ṣe àkójọpọ̀ rẹ̀ tó tún kà á sí ti ìgbọ̀nyín náà ní Àyànfẹ́ Elédùmarè. Títí di gbà táàtún máa padà mú ìròyìn míì wá, orúkọ tèmi kò yí padà, Àyànfẹ́ Elédùmarè yìí náà ni. Àkójúmọ́ lẹ́ẹ̀kan sí i.